الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والعاقبة للمتقين، ولا عدوان إلا على الظالمين. Adúpẹ́ fún Ọlọ́run, atọrọ ìkẹ́ àti ìgẹ̀ èyí tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Ìkẹ́ Ọlọ́run àti ọlá rẹ̀ kọ́lọ́run bá ní ṣe fún aṣáájú ẹ̀dá àti gbogbo aráalé rẹ̀ àti gbogbo ẹni tí ó bá rìn ní ìlànà rẹ̀ títí tí alkiyama ó fi dé. Ìlànà náà là ń bá lọ yìí, Ọlọ́run jẹ́ á gúnlẹ̀ ayọ̀ ńbẹ̀ o. Lọ́kùnrin wa, lóbìnrin wa, Ọlọ́run ṣe gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa. Ní gbogbo àyè tí a ti ń gbọ́ wa, Ọlọ́run ọba dákun máa bẹ pẹ̀lú yín o. Ojú tẹ́ ẹ fi ń wò wá ò ní fọ́ o, etí tẹ́ ẹ fi ń gbọ́ wa ò ní dí o. Gbogbo ọkàn tẹ́ ẹ fi ń tẹ̀lé wa lórí Sunna TV ti Yorùbá yìí, Ọlọ́run ọba dákun jẹ́ kí ọkàn yìí ó máa rore kó sì máa ríre, insha Allah. Bẹ́ẹ̀ náà ni a ṣàdúrà fún gbogbo àwọn tí wọ́n jẹ́ olùdásílẹ̀ Sunna TV Yorùbá àti àwọn tó ń ṣiṣẹ́ ń bẹ̀, àti gbogbo àwọn aṣáájú, àti gbogbo àwọn tó ń náwó tó ń nára. Ọlọ́run ọba dákun bá ní san wọ́n lẹ́san rẹ̀ o. Bàbá wa Dr. Abdulhamid tí wọ́n jẹ́ mudiru ní Markaz, Ọlọ́run ọba dákun bá ní ṣe dáadáa fún wọn, àtàwọn àti àwọn wákìlù wọn tí wọ́n sì ń jẹ́ aṣáájú àgbà nínú gbogbo ètò Sunna TV bó ṣe ń lọ níbi ìmáa darí àwọn àfáà láàyè yìí àti ìmáa gbé prógrámù jáde lọ́sẹ̀ọ̀sẹ̀. Ọlọ́run ọba dákun yóò mọ̀ bá ní kọ́ yín máa ṣe o, ẹ ní ṣìṣe o, lágbára Ọlọ́run ọlá Hayyul Qayyum. Wọ́n ṣàdúrà fún gbogbo àwọn àfáà tí wọ́n ti ṣáájú wa láàyè yìí níbi ìmáa sọ̀rọ̀ Ọlọ́run. Ọlọ́run ọba dákun bá ní kó yín lọ́wọ́, bá ní gbàdúrà ẹnì kọ̀ọ̀kan wa o. Gbogbo iṣẹ́ Ọlọ́run tá ń jẹ́, Ọlọ́run jẹ́ àgbẹ̀san rẹ̀ fi dunya wal akhirah. Àwa kí ẹ̀yin mùsùlùmí lẹ́ẹ̀kan sí i. A ti sọ àwọn ọ̀rọ̀ kan ṣáájú níbi ètò prógrámù ọ̀rọ̀ kádàrá àti ọ̀rọ̀ àkọọ́lẹ̀ tí a tún mọ̀ ní àyànmọ́ ẹ̀dá, ìlànà ẹ̀dá, gbogbo ohun tá a kọ́lẹ̀ fún, gbogbo ohun tí wọ́n kọ́lẹ̀ fún wa o, ẹnìkan ò mọ̀ o, ẹnìkan ò mọ̀. Tọ́ bá sì mọ̀ pé ẹnìkan ò mọ̀, lọ sílé babaláwo, lọ sílé onífá, wọ́n lè ní o mówó kọ́ ọ sọ̀rọ̀ sínú ẹ̀, ìwọ gba owó náà kọ́ ọ sọ pé kò ní dáa fún ọ, kọ́ ọ wá ṣe èpè fún bàbá onífá yẹn, kọ́ ọ wá gbé fún un. Àbálá àfáà tó ń tẹ́yẹpẹ̀, gba owó yẹn lọ, mú owó yẹn kọ́ wá sọ pé ìwọ àfáà tá a wá sọ́dọ̀ rẹ̀ yìí o, sọ ohun tí ò dáa sí, kọ́dà sọ dáadáa sí gẹ́gẹ́ pẹ̀lú ẹ̀ pé ìwọ àfáà tá a wá sọ́dọ̀ rẹ̀ yìí o, ó lówó o, ọ̀pẹ̀ láyé o, ọ̀yá gbé fún un. Ntọ́ sọ̀hún, ntọ́ sọ̀hún, tó bá mọ kádà kò tó bẹ́ẹ̀ kó lè rí, kó lè sọ nǹkan míì ní ó sọ fún ọ. Eléyìí òun ni ó jẹ́ kí mùsùlùmí ọmọ yìí pé ó yẹ kóun ò dúró ti Ọlọ́run gba ọ̀nà púpọ̀. Àkọ́kọ́ ń bẹ, àkọọ́lẹ̀ ń bẹ, kádàrá ń bẹ. Ǹjẹ́ ẹ̀dá lè gbìyànjú nínú ayé? Àti pé irú gbìyànjú wo, àti pé àwọn àsìkò wo lẹ̀dá gbọ́dọ̀ gbìyànjú? Bẹ́ẹ̀ ni o, àkọọ́lẹ̀ ń bẹ o, kádàrá sì ń bẹ. Bẹ́ẹ̀ ni ẹ̀dá sì gbọ́dọ̀ tún gbìyànjú nínú ayé. Ṣùgbọ́n àwọn ìgbìyànjú yìí ló yàtọ̀ọ̀tọ̀ síra wọn. Ìgbìyànjú kọ́ ọ̀tà lọ́jà, òun lọ bá délé àfáà tí ń gún ọṣẹ. Ìgbìyànjú kọ́ ọ̀tà lọ́jà, òun lọ bá délé wòlíì tí ń fọ́n omi. Ìgbìyànjú kọ́ ọ̀tà lọ́jà, òun lọ bá délé bàbá aláwo tó ní ó lọ rí àdó sínú sọ̀rẹ́. Ìgbìyànjú ni, ó ń gbìyànjú ni. Ìgbìyànjú kó o bímọ lọ bá débi kọ́ ọ jẹbọ. Ìgbìyànjú kẹlòmíì ó joyè lọ́sọ̀dẹni tó gbẹ́bọ oríta. So gbogbo ẹ̀ ìgbìyànjú ni. But àwọn ìgbìyànjú kan ń bẹ o, jẹ́ kí n sọ fún ọ, Gbogbo ẹni tí ó bá débi tó dáa àti ibi tó ga àti ibi tó dáa àti ibi tó ga lójú ọ̀nà tọlọ́hun tó sì fẹ́ ráàánú Ọlọ́run gbà, ìgbìyànjú tọ́lọ́hun lọ́wọ́ sí lọ́gbẹ́dọ́gba. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì náà tó fẹ́ lówó tí wọ́n ní yóò máa lo ẹ̀jẹ̀ èèyàn, sọmọ pé òun náà gbìyànjú ni, ṣùgbọ́n irú ìgbìyànjú yẹn ìgbìyànjú tí ò dáa ni. Bẹ́ẹ̀ sì ni àgbáyé àràyé gbé àwọn ìgbìyànjú tó dáa ń bẹ nínú ayé. Àdúà, mímọ̀ ṣàdúà nínú ìgbìyànjú tó dáa ni. Ìntọ́ dáa ń fẹ́ àdúà, èyí tí ò dáa náà àdúà lè yóò fi yanjú rẹ̀. Nínú ìgbìyànjú dáadáa làdúà. Ud'uni astajibu lakum. Ọlọ́run sọ bẹ́ẹ̀ nínú Al-Qur'an, ẹ pè mí, bẹ́ẹ̀ bá ti pè mí, màá dá yín lóhùn. Kí lẹ fẹ́ pè mí sí? Àwọn tẹ́ ẹ bá rí láyé tó bá dàrú mọ́ yín lójú, àwọn tẹ́ ẹ bá rí láyé tí è tẹ́ yín lọ́rùn, àwọn tẹ́ ẹ bá rí láyé tó bà ọkàn yín jẹ́, ẹ pè mí kí n dá yín lóhùn bẹ́ẹ̀. Wọ́n náà mọ̀ pé ọ̀sàdúà, wọ́n náà mọ̀ pé ò jí lóru, wọ́n náà mọ̀ yìí pé Ọlọ́run ò rí ọ níbi tọ́lọ́run pè wá sí, Ọlọ́run ò rí ọ mọ́sálásí, kò rí ọ ní tàṣùbà, kò rí ọ ní tàyílà, kò rí ọ ní ti mọ́gíríbì, kò rí ọ ní ti ṣáyì. Àà fadhkuru ní adhukurukum, ẹ rántí mi kémi náà rántí yín. 1 + 1 ní bẹ́ẹ̀ bá rántí mi, èmi náà pa yín tí. Wọ́n náà yẹra rẹ wò, ǹjẹ́ Ọlọ́run ọba ń bẹ lẹ́mìí rẹ? Ǹjẹ́ ọ rántí Ọlọ́run ọba náà? Istighfar lọ́jọ́ ní tí ọmọ tọrọ àforíjì, ọba ti tọrọ àforíjì tọ́pọ̀, àà yóò máa jẹ́ sábàbí tọ́nà ó fi máa ṣí fún ọ. Jẹ́ni tí ó máa kún àwọn èèyàn lọ́wọ́, tí ó máa tọrẹ àánú fáwọn èèyàn, tí ó máa ṣoore fáwọn èèyàn, bó bá ti ń ṣe bẹ́ẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run, sábàbí tí wọ́n náà fi mọ́ ọ̀rọ̀ rẹ ni. Sókun ẹbí pọ̀, ṣe dáadáa fún wọn. Sábàbí tí wọn náà tó oore òfin ní tẹ́ lọ́wọ́ tiẹ̀ náà ni máa yọ zàká. Sábàbí tí owó rẹ ó tún fi máa pọ̀ sí ni. Ṣùgbọ́n tó o bá ṣe gbogbo eléyìí láwọn sábàbí tó já sí pé àfojúrí tó sì ń tún nǹkan púpọ̀ ṣe nínú ayé wa tá a wá fi ilẹ̀ lónìí tá a ṣe má, òun nìṣòro àkọ́kọ́ tí gbogbo wa dojúkọ. Kọ́lọ́wọ́n ba láàánú tí máa tún nǹkan ṣe kọ́ bá ní tún gbogbo ẹ̀ ṣe, káwa náà sì yí padà. Nínú àwọn sábàbí tó dáa, al-adhkar, àdhikr, máa dárúkọ Ọlọ́run ní gbogbo ìgbà, subhanallah, Alhamdulillah, la ilaha illallah, Allahu akbar, adhkar sabah, adhkar masa, du'a safar. Gbogbo eléyìí kò séyìí tá a tún ń ṣe ń bẹ́ẹ̀ ju ká máa play lọ, mísíkì nínú ilé gbogbo gbà, mísíkì nínú ilé gbogbo gbà. Báwọn ìyàwó ti ń play tiwọn, làwọn ọmọ ń play tiwọn, lọ́kọ náà ń play tiẹ̀. Bí fóònù àwọn èèyàn bá ń dún báyìí, ẹ rò pé ẹ ti wà lágbo lágbo àwọn akùnrin ni. Gbogbo eléyìí náà sábàbí ìdíwọ́ ní ọmọ jẹ́ o. Ẹ jẹ́ á gbìyànjú báwo láti ṣe ṣe àtúnṣe rẹ̀ tí ìṣẹ̀mí ó fi yí padà, tí gbogbo nǹkan ó fi lè máa wà lórí ọwọ́ tó dáa. Ọba tí máa kọ́ ni máa ṣe, yọkọ̀ gbogbo wa máa ṣe o. Àti sábàbí àtòní sábàbí lọ́ọ́ má bẹ̀ dájú wípé ìntọ́lọ́wọ́n ọba bá fẹ́ ṣe fún ọ, Ọlọ́run ti nímọ̀ nípa sábàbí tó ń bùkátà sí àtẹni tí ó sì jẹ́ ní sábàbí. Bí gbogbo wa ti wà yìí, ẹnìkan náà ló ní sábàbí wa tá a fi dáyé. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ tí ànábì Ádámù ti ṣe àti àwọn ọmọ rẹ̀ alayhi salatu wasalam, bàbá rẹ̀ àti ìyá rẹ̀ ló ní sábàbí tó fi dénú ayé o. Dídé inú ayé rẹ̀ pẹ̀lú sábàbí bàbá rẹ̀ àti ìyá rẹ̀, sọ̀rọ̀ pé kò sẹ̀yìn Ọlọ́run náà. Lọ́fà ló fi já sí pé inú ilé ibi tó o ti ríra rẹ̀, gbà wípé àwa Ọlọ́run ọba la yàn ọ́ síbẹ̀. Kẹlòmíì má wàá máa wora rẹ̀ wípé a kò yẹ kó já sí pé inú ẹbí ni wọ́n ti bírú òun. Ẹbí ò ní wọ́n mọ̀ pé ó yẹ ọ́. Bàbá tọ́lọ́run mọ̀ pé ó yẹ kó jẹ́ bàbá rẹ̀ ló ti gbé ọ fún. Ìyá tọ́lọ́run mọ̀ yìí pé ó yẹ kó jẹ́ ìyá rẹ̀ ló ti gbé ọ fún. Ibi tó ń fẹ́ kí wọ́n fi ọ́ sí òun, bóyá tá a bá fi ọ́ síbẹ̀, bóyá wọn ò ní bí ọ ga, àbí kí wọ́n bí ọ kó o ti kú, o ò lè tó ètò ara rẹ̀, àwa Ọlọ́run lá tó ètò rẹ̀. Á gbìyànjú, ṣùgbọ́n gbogbo ìgbìyànjú tá a bá gbà kó jẹ́ ìgbìyànjú tí ó tọ̀nà. Ọmọ tí ń lọ síléèwé, irú ìgbìyànjú wo la lè gbà fún tá a sì fẹ́ kọ́ páàsì níléèwé? Ọmọ ń lọ léèwé, kèé kọ́ lè sàn.
Ó ń sùn ní kíláàsì, kèé gbé sáàkì wálé, kò ní mẹ́tẹ̀ẹ̀tìdì nílé, ó tún ń sá léèwé. Ẹlẹ́kùn, tí wọ́n bá ṣèdánwò, ṣé irú tí ẹ gbọ́dọ̀ pass? Irú tí ẹ ò gbọ́dọ̀ pass. Àfi táànú Ọlọ́run bá gbẹ̀yìn yọ nírú ẹ̀ fi lè pass. Kọ̀kọ́ lè sàn, ó ń sá léèwé, ó tún ń sùn, kò tún ní mẹ́tẹ̀ẹ̀tìdì, ó da gbogbo ẹ̀rú. Wọn ò ní tí ì lọ sí examen gan tá a ti sọ fóun pé ìwọ ò lè pass, tí ò sì ní pass. Tírú rẹ̀ bá wà lọ tó wá pass, àánú Ọlọ́run ni, fadlullahi yu'ti man yasha. Bọ̀tì nínú 100 kan, bóyá èèyàn kan ṣo irú ẹ̀ lèyàn ò rí àkọọ́lẹ̀ tiẹ̀, kádàrà tiẹ̀ nù. But a gbọ́dọ̀ wá sọ wípé ọ̀dà ẹ̀fílẹ̀ bọ́kọ̀wé bí ọ̀kọ̀wé yọ paasi. Ṣé bó ti ń lọ léwé, ẹ̀fílẹ̀ ó ń kọ́ lè sàn. Tí ó bá wáyè kó jòkó tì kó kà á kó tún kà kó ṣe ẹ̀sẹ̀ sísè ẹ̀ lọ́pọ̀lọpọ̀ ọgbà, sábàbí tí ó fi páàsì yẹn ó ti dínà rẹ̀ nù. Èèyàn lọ́fà lọ́jà sí pé ẹ̀dá gbẹ́dọ̀ gbìyànjú. Bàbá Ráfà tó bá jòkó mọ́ṣáláṣí tó lóun ọ̀lọ́bì kan, astaghfirullah tóun ṣe ń bí iná ti tó, Ọlọ́run ní fún ní jẹ, Ọlọ́run ní fún ní mu, àrísìkí ọmọ wa wọ́n máa gbé wá báwọn ń bì á pawọ́pọ̀ láàfin nà án jáde kó mọ́ṣáláṣí ń bẹ̀. Tó ti kásùbà, ó ti ṣàdúrà, oòrùn ti yọ, lọ́ọ́ bọ́ sẹ́nu iṣẹ́, lọ́ọ́ ṣiṣẹ́ káyìlá ó fi tó. Àdúrà tó o ṣeun nì òun ni ó wàá tẹ̀lé rẹ̀ ń bẹ̀ wọ́n. Nítorí pé tí wọ́n bá lọ ṣiṣẹ́, tó o bá jókòó ti àdúrà tó ń ṣe yìí, àwọn tí bá ń ṣiṣẹ́ tí wọ́n bá mú owó wá fún wọn, wọ́n lóore níwájú Ọlọ́run jù wọ́n tó jókòó kalẹ̀ yìí lọ. Eléyìí ní ọ̀fà sábàbí tó fi já sí pé ẹ̀dá gbẹ́dọ̀ gbìyànjú ni mo fi sọ ṣáájú tẹ́lẹ̀ wípé Ọlọ́run wá ọmọ, Ọlọ́run fẹ́ kí wọ́n pè ọ́ ní bàbá alágbájá, ṣùgbọ́n ó fẹ́ fẹ́yàwó. Sábàbí kó o lè lọ́mọ lọ́fẹ̀yàwó, ọ̀fẹ́yàwó ni. Àwọn sábàbí tí ò ṣeé fojú rí àwọn nù. Àwọn sábàbí kan ń bẹ èèyàn máa ń fojú rí, tẹ́dá sì gbẹ́dọ̀ gbìyànjú ẹ̀. Ẹ fẹ́ lọ rìn àjò, ẹ fẹ́ gbé mọ́tò lọ. Sábàbí àkọ́kọ́, ìgbìyànjú àkọ́kọ́ ni pé mọ́tò yẹn kẹ́ ẹ lọ pé mẹkáníìkì kó wá ṣàṣì ẹ̀, kó ṣe revision fún, kó yẹ gbogbo táyà rẹ̀ wò, kó yẹ gbogbo ilé epo rẹ̀ wò, kó yẹ gbogbo okùn rẹ̀ wò, kó dáná sí, kó ṣe wákàtí kan dúró, ẹ̀mí rẹ̀ gbé, ara rẹ̀ gbé, ọya ẹ máa lọ pẹ̀lú ògo Ọlọ́run. Tí ó bá sí láburú o, kò yẹ kí mọ́tò yí ọ̀pá náà tẹ́ fi lọ tẹ́ fi bọ̀ pẹ̀lú àánú Ọlọ́run. So ọ wá ṣe bẹ́ẹ̀, wọ́n ní kó pààrọ̀ bùjí, kó pààrọ̀ kínní, ẹ̀fọ́ pọ́ǹpù, ẹ di táyà rárá, nǹkan kò ṣe táyà yẹn, ọ wà pa. Tẹ́ bá bọ́ sórí ìrìn àjò, tó bá lana, tó bá ya, àbí táyà tó ti ń yọrin onírara yọ ọ lọ yọ bọ̀, tó bá ya lórí rìn, ìgbìyànjú rẹ ò tó lẹ̀ nù. Bí gbìyànjú ẹ̀dá bá tó lẹ̀, ìgbìyànjú yẹn á ran kádàrá lọ́wọ́ tólúwa rẹ̀ ó fi débi tí ń lọ. Ìgbìyànjú bàbá sí àtìyá sì làkọ́kọ́. Bàbá àtìyá ni ó mọ́mọ lọ sílé kéwú, ni ó máa wá gbìyànjú lórí rẹ̀ pẹ̀lú ọ̀rọ̀, pẹ̀lú ìnáwó, pẹ̀lú wáàsí, pẹ̀lú àkíyèsí, pẹ̀lú àdúà, tí ọmọ yẹn ẹsẹ̀ rẹ̀ yóò fi wálé náà. Àmọ́gbà tí wọ́n nà nílé kéwú lẹ́ẹ̀kan tó sá wálé, ìyá rẹ̀ náà mú ẹgba, ó sì mú ẹ̀wù wọ̀, ọlọ́ bá fà nílé kéwú pẹ̀lú ògùn Ọlọ́run, ọmọ ní ti mọ kéwú jánu. Tó bá tún kọ̀ntínú nílé kéwú kò lè mọ kankan mọ́. Kò sí sẹ́ni tó kó bá mẹ́, ìyá rẹ̀ ló kó bá, bàbá rẹ̀ ló kó bá. So ẹ̀dá ó gbìyànjú, bọ̀tì gbìyànjú téèyàn fẹ́ gbà, kéèyàn wò pé ṣé gbìyànjú ẹ̀ ṣó tọ̀nà ṣẹ̀ríà, ṣó tọ̀nà tọ́lọ́run. Tó bá dáa tọ́tọ̀nà Ọlọ́run, tí í ṣe gbìyànjú ẹlẹ́bọ, tí í ṣe gbìyànjú aláwo, tí í ṣe gbìyànjú àwọn olóòṣà, tí í ṣe gbìyànjú tó fẹ́ yọ ní kó nínú ìsìláàmù, tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí fi di kiriyó lónìí, tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí fi di pásítọ̀ lónìí, tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí fi di ẹlẹ́sìn kejì, tọ́pọ̀lọpọ̀ mùsùlùmí náà fi di aláwo. Ó kó gbìyànjú yìí náà ni o, àní dákẹ́ sí, àṣà gbìyànjú, àní dákẹ́ sí, àṣà gbìyànjú. Ibi tí kò wá gbà tí kò wá fi sọnù lọ́nu. Àtàwọn àtẹ̀yìn àní sọnù o, àtàwọn àtàwọn ọmọ wa àní sọnù o. Gbogbo ohun tí máa ń ṣi ni lọ́nà, ọ̀kan ò ní dé sínú ẹrù ẹnì kọ̀ọ̀kan wa o. Ọlọ́wọ́n wà dáàbò rẹ̀ bò wá pẹ̀lú ògo tí Ọlọ́run. Gbogbo ohun tó bá jẹ mọ́ sábàbí tá a bá fẹ́ gbà, Ìgbìyànjú tá a bá fẹ́ gbà láti fi lè gúnlẹ̀ síbi tá a ń lọ, jẹ́ kí n sáré mú àwọn nǹkan mẹ́rin kan wá tá a fi de sábàbí yẹn mọ́lẹ̀. Àkọ́kọ́ mbẹ́, làbúdà lil ghayati sharifa min wasaili sharifa. Ká tó lè gúnlẹ̀ sí àyè tó jẹ́ àyè alápọ̀nlé, nǹkan tó jẹ́ nǹkan alápọ̀nlé ló lè gbé ni débẹ̀ o. Ọlọ́sọ̀dẹ̀ ọ̀fẹ́ kí wọ́n pọ́n wọn lé, a jẹ́ sí pé àwọn ẹni tó lè bá rìn tí wọ́n ó pọ́n lé, àwọn ni kó bá débẹ̀. Ìmúra tó sì mú tí wọ́n fi pọ́n ọ lé, òun ni kó mú débẹ̀, kó wá fẹ́ ìtókùn lẹ̀ fọlọ́. Àmọ́ nísìn, ibi tó fẹ́ gúnlẹ̀ sí, ibi tó dáa ni, ṣùgbọ́n à ń lọ wá ọ̀nà gúnlẹ̀ yìí gba ọ̀nà tí ì ṣe tọlọ́hun, olúwa rẹ̀ ò lè débẹ̀ o. Olúwa rẹ̀ bá wá débẹ̀, kò ní pẹ́ mbẹ̀. Ìyẹn ló kó bá ọ̀pọ̀lọpọ̀ àwọn aṣáájú lọ lónìí tí ò ṣe máa kà. Ibi tó gbà tó ti lọ ọbẹ̀ ọ̀wẹ́ agbára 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 agbára, èmi ni kí wọ́n mú, èmi ni kí wọ́n mú, èmi ni kí wọ́n pè, èmi ni kí wọ́n pè. Ibi tó lọ bẹ́ sí àwọn ọ̀nà èṣù, ọ̀nà èṣù, ọ̀nà èṣù, ọ̀nà èṣù, àwọn àlìjẹ̀nu wá kún un lọ́wọ́ tí wọ́n fi gbé e sípò náà. Àmọ́ bó ṣe débẹ̀, kò ṣọdún 3, kò gbádùn ara ẹ̀ mọ́ tó fi kú. Láàfà ní ìmáàmù, lọ́mọ kéwú, láṣáájú. Bẹ́ẹ̀ náà ni lọ́jà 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 lọ́jà, lóníṣòwò, lóníṣọ́ọ̀bù, láwọn èèyàn lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, láwọn tọ́lọ́hún kẹ́ láàárọ̀ ọjọ́. Iṣẹ́ kí ló ṣe tọ́lọ́hún fi kẹ́ ọ? Ọwọ́ ń bẹ̀rù kọ́lá má bọ́ lọ́wọ́ rẹ, kọ́lá má bọ́ lọ́wọ́ rẹ, kọ́lá má bọ́ lọ́wọ́ rẹ. Ọ̀ ń lọ tọwọ́ bọ, ọ̀ ń lọ tọwọ́ ba, ọ̀ ń lọ gbé, ọ̀ ń lọ gba ọ̀nà tó gbà fi gùnkè. Iṣẹ́ kí ló ṣe kọ́lọ́hún tó kẹ́ ọ? Iṣẹ́ kí ló ṣe kọ́lọ́hún tó yọ ọ́? Iṣẹ́ kí ló ṣe kọ́lọ́hún tó sọ ọ́ déèyàn? Ọwá déèyàn tán, ó láàgbẹ́dọ̀ jábọ́ o, àgbẹ́dọ̀ jábọ́ o. Ọlọ́fẹ́ yìí tàwọn babaláwo, ọlọ́fẹ́ àwọn tàwọn onífá. Bí ilẹ̀ ìjọ kan mọ̀ tí wọ́n sọ fún wọn pé àwọn ò tì ọ́ lẹ́yìn mà, àwọn tó fà ọ́ sókè, àwọn náà ní wọ́n padà já ọ bọ́. Ọwọ́ ẹ lọ dúró tì ọ́ lọ. Ọba tó rí ọ nínú ìyá rẹ̀, ọba tó mọ̀ọ́mọ̀ fi ọ́ sára bàbá rẹ̀, tó wá mọ̀ọ́mọ̀ tó gbé ọ sínú ìyá rẹ̀, tó wá mọ̀ọ́mọ̀ pé kí wọ́n bí ọ níbi tí wọ́n ti bí ọ, tó wá mọ̀ọ́mọ̀ bójútó ọ nínú ìrìn àjò ayé rẹ̀ títí títí fi débi tó lòdì lónìí. À má jákàn lára Ọlọ́run náà, má jákàn lára rẹ̀. Irú ìṣòro yòówù kọ́ ọ máa báyìí lọ́tì sí i bẹ̀rẹ̀ sí í jí lóru, kó wá fi ọ̀rọ̀ rẹ̀ síwájú rẹ̀, yóò bá ọ yanjú rẹ̀. Lórí ọmọ yóò yanjú rẹ̀, lórí ìyàwó yóò yanjú rẹ̀, lórí iṣẹ́ rẹ̀ yóò yanjú rẹ̀, lórí ara tiẹ̀ náà yóò yanjú rẹ̀. Fi ọkàn rẹ̀ síwájú Ọlọ́run. Gbogbo ẹni tó bá débi tó dáa àti ibi tó ga o, kó tọ̀nà tó dáa tí múni gúnlẹ̀ síbi tó dáa. Ẹni tó bá lóun fẹ́ lọ sí Mẹ́kà, tó wá lọ́wọ́ pléènì tó ń lọ sí Chicago, ó fẹ́ gba Chicago lọ sí Mẹ́kà, yóò pàpà dé Mẹ́kà, ṣùgbọ́n yóò pẹ́ kó tó débẹ̀. Ó sì lè débẹ̀ gan tí ò ní bá ṣe Mẹ́kà mà. Ọ̀nà tó ń lọ síbẹ̀ òní ẹja tẹ̀, òní ẹja tẹ̀lé. Ànábì sì ti sọ fún wa pé wa anna hadha sirati mustaqima fattabi'uhu wa la tattabi'u subula fatafarraqa bikum an sabili. Àwọn ọ̀nà ẹ̀mí ànábì tí mo là kalẹ̀ fún yìí, ọ̀nà tọ́lọ̀ ń pé kí wọ́n là fún yìí, ọ̀nà náà rẹ̀ ló sìn lọ yìí o. Sirata alladhina an'amta alayhim ghayril maghdubi alayhim waladdallin. Ọ̀nà yìí ni ẹja ti dúró ká ti rìn, kí kálukú ó jòkó ti kádàrá rẹ̀. Èyí tó dá ń bẹ̀, máa dúpẹ́ fọlọ́run, kó o sì tún máa tẹ̀síwájú dáadáa. Èyí tí ò dá ń bẹ̀, tí wọn náà rí pé léyìí kù káàtó, máa bẹ Ọlọ́run tì í, máa ṣe sàárà tì í, máa ṣe àdúrà tì í. Ọba tí máa yí nǹkan padà, tó lágbára láti yí gbogbo nǹkan padà, yóò bá ọ yí padà. Gbogbo èyí tó lè nínú ìṣẹ̀mí ayé ẹnìkọ̀ọ̀kan wa, Ọlọ́run bá ní yí padà sí dáadáa. Wọ́n mọ̀mọ́ dájú o, gbogbo ọ̀nà tẹ́dà bá fẹ́ gbà láti fẹ́ fi gúnlẹ̀ síbi dáadáa, kọ́mọ́jà náà parun o. Ìjọba ò lè sọ wípé òun fẹ́ bójútó ọmọ ìlú, òun fẹ́ dáàbò bo ọmọ ìlú, kó wá da produce tọmọ ìlú ó fi máa kú, kó wá dálẹ̀. Kò lè ṣeé ṣe. Ìjà tó bá dé ní mọ́ṣáláṣí tí wọ́n bá ń para wọn, táwọn èèyàn bá ń kú, táwọn èèyàn bá kú, ẹ dákun, níjọ́ tí wọ́n bá sọ yìí náà, ta ni wọ́n kírun fún láàrin ara wọn bẹ́ẹ̀? So ìtumọ̀ ọ̀rọ̀ yẹn, Ni wípé gbogbo ọ̀nà tó o bá fẹ́ gbà, gbogbo gbìyànjú tó o bá fẹ́ gbà, má jẹ́ ó jẹ́ gbìyànjú tí ó ti sọ gbogbo àwọn tí bẹlẹ́gbẹ̀ẹ́gbẹ́ rẹ dọ̀tá, dọ̀tá ara yín, dọ̀tá Ọlọ́run kó o tó dépò. Nítorí pé tó o bá dépò, àwọn yìí náà lọ́wọ́ padà lò ó. Èyí táwọn ní politics ń lò nù, kọ́lọ̀ wọn là wá ń bẹ̀, kọ́lọ̀ wọn ṣọ́ gbogbo wa ń bẹ̀. Bákan náà, gbogbo ọ̀nà tó o gbọ́dọ̀ kíyèsí níbi ìgbìyànjú tó o fẹ́ gbà yìí, muraja'atu nafsik, wá yẹ ara rẹ wò. Ìwọ ọmọ mùsùlùmí tó o mọ̀ lọ́mọ mùsùlùmí lòun, tó o sì lóo fẹ́ gbìyànjú sí ọ̀rọ̀ gbésí ayé ara tòun. Bí mùsùlùmí ó bá gbìyànjú sí gbésí ayé ara ẹ̀, ó gbọ́dọ̀ béèrè ọ̀nà Ọlọ́run, ọ̀nà ànábì sallallahu alayhi wa sallam. Ṣùgbọ́n tí wọ́n lọ béèrè ọ̀nà èṣù, àbí tí ń lọ béèrè ọ̀nà wòlíì, àbí tí ń lọ béèrè ọ̀nà ṣọ́ọ̀ṣì, àbí tí ń lọ béèrè àwọn ọ̀nà míì tó kù lọ lóríṣiríṣiríṣiríṣi, ẹ dákun, ṣé ó tún kù lójú ọ̀nà Ọlọ́run báwọn àbí ò sí lójú ọ̀nà Ọlọ́run? Ṣé ó tún kù lójú ìlànà ànábì àbí ò sí lójú ìlànà ànábì? Gbogbo alápá ọkọ̀ wípé irú ẹni bẹ́ẹ̀ tí kò lójú ìlànà Ọlọ́run, gbogbo ẹni bẹ́ẹ̀ sì kò lójú ìlànà Ọlọ́run àti tànábì ọmọ sọlá ó ti sọnù nìyẹn. Ọlọ́run mọ́ sọ wá nù, mọ́ sọ àwọn ọmọ wa nù, mọ́ sọ àwọn ìyàwó wa nù, mọ́ sọ ẹbí wa nù. Gbogbo àwọn tó sì ti sọnù nínú wọn, Ọlọ́run bá ní fọ̀nà fífẹ́ nìkọ̀ọ̀kan wọn, kó bá ní dá wọn padà, dá wọn padà sójú ọ̀nà tó tọ́. Tó gbogbo ẹni tí ó bá gbìyànjú, ṣẹ̀ríà ò pé a má gbìyànjú, àmọ́ gbìyànjú tó bá gbà, jẹ́ kí gbìyànjú rẹ ó ṣe déédéé mọ́tọ́ Ọlọ́run. Ẹni tó fẹ́ gúnlẹ̀ síwájú Ọlọ́run kì í lọ gbìyànjú lọ́dọ̀ èṣù, nítorí ẹni bá tẹ̀lé èṣù ò ní gúnlẹ̀ síwájú Ọlọ́run. Bó bá gúnlẹ̀ síwájú Ọlọ́run, kò ní gúnlẹ̀ dáadáa, nítorí pé èṣù tó lọ tẹ̀lé yìí, òun ti gúnlẹ̀ síbi tí ọ̀dà níwájú Ọlọ́run. Gbogbo ẹni bá sì ti tẹ̀lé olórí burúkú, nǹkan burúkú lòun náà padà mú déwájú Ọlọ́run. Bó bá sì mú déwájú Ọlọ́run, àyè kan náà ni wọ́n tò wọ́n sí. Tó bá sì déwájú Ọlọ́run, yá lọ́mọ àmọ̀dájú pé ṣètọ́ni ti tọ́jú èsì kalẹ̀ pé inni bari'un minka inni akhafullaha rabbal alamin. Bó bá déwájú Ọlọ́run, gbogbo ẹni tí ó bá nawọ́ sí èṣù wípé à òun ló kó bá mi o, lẹ́sẹ̀kẹsẹ̀ lè ṣe ó sì mọ́ fúnlẹ̀ pé inni bari'un minka, mi ò mọ̀ ọ́, mi ò sì rí ọ rí. Inni akhafullah, èmi gangan tó ń wò léṣù yìí, èmi gan sáfọlọ, èmi gan bẹ̀rù Ọlọ́run ọba tó ní gbogbo àgbáláyé. Òun lọ́pọ̀lọpọ̀ sí jòkótì lónìí ni wọ́n sọ̀rọ̀ àwọn dọmọ èṣù, ni wọ́n sọ̀rọ̀ àwọn dọmọ lẹ́yìn èṣù nínú jàmá, nínú àfà, nínú ọmọ kéwú, tó yẹ sí pé ntọ́pọ̀lọpọ̀ kótì, ntọ́pọ̀lọpọ̀ jòkótì, ntọ́pọ̀lọpọ̀ gbé mára. La hawla wala quwwata illa billah. Ṣé torí awo, ṣé torí owó, ṣé torí dúníyà yìí náà? Walal akhiratu khairun laka minal ula. Ọlọ́run àdàdájú wípé alikiyama ọlọ́lá ó sì dáa ju gbogbo ìta àjòkó tì láyé yìí lọ o. Ẹlẹ́kẹ̀rin bẹ́ẹ̀ fún gbogbo ẹni tó bá gbìyànjú. Ìwọ tó fẹ́ gba ìgbìyànjú, lọ bá làákàyè rẹ sọ̀rọ̀ dáadáa. Nítorí àwọn ọ̀nà téèyàn ń gbà gbìyànjú pọ̀ o. Àwọn ẹni tó fẹ́ máa wá bá ẹ láti sọ wípé a fọ̀nà fi mọ̀ ẹ́, a níbìkan tá a lè mú ọ lọ, a níbìkan tá a lè júwe fún ọ, a lè fi ọ hàn gbá, a lè fi ọ fi hàn wo. Gbogbo àwọn eléyìí ní kíyèsí wọn o. Wá gbé làákàyè rẹ kalẹ̀ tí wọ́n bá ti ń sọ ọ́. Aha, mo ti gbọ́, gbé làákàyè kalẹ̀, mo ti gbọ́, màá pè yín bàbá ti ṣe gbà kọ́ wa lọ ronú sí i dáadáa. Sọ papọ̀ mọ́tò Ọlọ́run, sọ papọ̀ mọ́tò Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Tí ó bá síbẹ̀, ẹni tó wá sọ fún ọ yóò jìyà, ìwọ náà tó o bá lọ ó jìyà, àtúbọ̀tán yìí méjèèjì ọ̀wá ní dáa. Ìwọ ló sì níṣòro, ìwọ ní tiẹ̀ dé báyìí, nǹkan kan ò tí ì dé bá wọn. Bọ́ bá sì dé bá ni, Ọlọ́run ló mẹni tó fẹ́ràn ẹni lásìkò tó dé bá ni. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì tó wá bá ọ wípé a mo sì mọ ibì kan o, mo sì níbì kan o, tí ó bá burú lójú yín mo lè gbá yín débẹ̀ o, ẹ̀mí rẹ̀ ọ̀dà sí ọ tó fẹ́ bá tiẹ̀ jẹ́ ni. Ìṣòro tó ń bá yẹn, ìdùnnú ló ń jẹ́ fún un. Ọ̀dọ̀ wa yóò bá ọ̀dọ̀ wa ànàgó, a ọ̀rẹ́ mi ni, ó sì mú mọ̀ràn kan wá, ó mọ̀rọ̀ kan wá bíi ó tẹ̀ lóun fẹ́ mú mi lọ́bì kan. Gbogbo àṣírí rẹ̀ ló fẹ́ mọ̀, gbogbo ohun tó o ní ló fẹ́ mọ̀. Òun náà ni ó sì pàpà jẹ́ alákòóbá, aládàábá, amániṣẹ́ni tí ń bẹ lẹ́yìn rẹ̀. Níjọ́ tí ọ̀rọ̀ yìí bá wá, táṣìírí bá wá tú yányá, ó padà mọ̀ wípé olórí burúkú ayé àtọ̀run tó lóun fẹ́ wá Tọ́ ọ sọ́nà, àṣé òun ló fẹ́ ba tiẹ̀ jẹ́, àṣé òun ló tún ba tiẹ̀ jẹ́ fi kún. Èyẹ ló kún ayé lónìí. Gbogbo àwọn ọmọ wa, gbogbo àwọn ẹ̀gbọ́n wa, gbogbo àwọn àbúrò wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa, àwọn tí wọ́n jọ ń ṣòwò, àwọn tí wọ́n jọ ń lọ, tí wọ́n jọ ń bọ̀, àwọn náà ló mú wọn jáde, àwọn náà ló mú wọn lọlé aláwo, àwọn náà ló mú wọn lọlé sèlẹ́, àwọn náà ló mú wọn lọlé olóòṣà. Wọn ò tún ọ̀dọ̀ àwọn àfáà tí wọ́n tún mú wọn lọ gan, àwọn àfáà tó yá sí pé ìbẹ̀rù Ọlọ́run kan ò sílẹ̀ mi wọn níṣẹ́jú kan, ibẹ̀ ni wọ́n ń kó wọn káàkiri ní gbogbo wọn fi sọnù lónìí. Ẹ̀sìn ò sí mọ́, wọn ò lè jí lóru rẹ̀ náfìlà, wọn ò lè jí lóru pé Ọlọ́run, àfi kí wọ́n máa lá ọṣẹ, àfi kí wọ́n máa láìtù, àfi kí wọ́n máa pọ̀fọ̀ lóru. Ńgbà tẹ́ wá pé gbogbo ẹ̀ náà tán kọ́, ṣé ẹ ti là gbogbo ẹ̀ náà tán, ọwọ́ ẹ̀ ńkọ́, ṣó ti dáa fún ọ? Gbogbo ẹ̀ náà tí wọ́n ní kó o ṣe ńkọ́, ṣó ti rí bá ti ṣe, ṣó ti rọ́nà gbégbá? Já padà sẹ́yìn, ẹ já padà sẹ́yìn, ká tẹ̀lé Ọlọ́run, ká tẹ̀lé Ọlọ́run ká lè rere jẹ́ o, ká tẹ̀lé Ọlọ́run ká lè rí ìmọ̀nà. Ẹ máa tẹ̀lé wa ká lọ. Subhanallahi wa bihamdihi, subhanallahi al-azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ká gbìyànjú èyí tó dáa ni, ṣùgbọ́n àwọn ọ̀nà, àwọn ìgbìyànjú wo ló dáa, òun la kà fúnra wa yìí. Ọ̀nà wo là á gbà gbìyànjú náà, òun la ṣàlàyé ẹ̀tàn fúnra wa yìí. Ọ̀dà nínú àwọn tí máa tètè mú ìgbìyànjú wá, tí máa tètè bùkátà sí gbìyànjú, òun náà ni ìṣòro téèyàn bá ń kojú ẹ̀ jù. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa tó ń ṣiṣẹ́, tó ń travel, tó ń tajà, tó ń rajà, ọ̀pọ̀lọpọ̀ wọn ni wọ́n ń kojú ìṣòro. Ṣùgbọ́n tí wọ́n bá kojú ìṣòro yìí, ìṣòro tẹ́lòmíì ń kojú ẹ̀, ó rẹ́ni tó lóun fẹ́ bá gbìyànjú, ṣùgbọ́n kò mọ̀ wípé ẹni tó tún fẹ́ kí òun sínú ìṣòro tó tún ju èyí tóun wà tẹ́lẹ̀ lọ. Lọ́pọ̀lọpọ̀ fi jòkó ńlé o, lọ́pọ̀lọpọ̀ ò fi rọ́jà kan lọ mọ́ o, lọ́pọ̀lọpọ̀ ò fi rí sọ̀kan lọ mọ́ o. Àwọn tó fọkàn tán, àwọn tí wọ́n sọ pé àwọn ò mú jáde, àwọn ọmọlé bàbá kan, àwọn ọmọlé ìyá kan, kì í ṣe é tì, kì í bá a tì, àwọn ni wọ́n tún kó bá gbogbo ìṣẹ̀mí ayé rẹ̀ ní díẹ̀ tó tún kù lọ́wọ́ ẹ̀. Nígbà tádánwò Ọlọ́run dé, díẹ̀ náà tún ṣe kí ni, ó tún lọ́mọ lọ́wọ́, ó pàdánù rẹ̀. Tó sì já sí pé eyín tí ń ṣe yẹn, àbọ̀dọ̀ àfáà míì náà tí wọ́n mú un lọ nínú àwọn àfáà tó ti di alufa, tí wọ́n ti di aláwo, tí wọn ò sínú sáfù àwọn àfáà mà, orúkọ àfáà náà ní ń bẹ lórí wọn, ṣùgbọ́n tẹ́ ẹ bá délé wọn, oògùn ni wọ́n ń ṣe lóògùn sámú ni wọ́n fi aṣọ àfáà ni wọ́n rọra fi bò lókè, torí wọ́n ti mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìyá wa náà, tí wọ́n bá ti gbọ́ lé àfáà ní ilé àfáà ni máa ń yá lára wọn. Gbogbo ilé àfáà tó o bá ti lọ, tí bá ti ń di pé ẹ lọ mú àbẹ́là wá, ẹ lọ mú aṣọ funfun wá, tẹ́ ẹ ti ń kàdó, tẹ́ ẹ ti ń gbẹ́bọ wà, ìwọ àti babaláwo na the same same ni, nǹkan kan náà ni. Tí ṣòro bá wá dé, ẹjẹ́ àmọ́ ibi tá a kó ṣòro lọ. Iwájú Ọlọ́run là á kó ṣòro lọ. Àwọn àáfàá tí wọ́n lọ́lọ́run lẹ́mìí là á kó ṣòro wa lọ bá. Ẹ là mí lọ́yẹ̀, ẹ gbà mí márùn. Nǹkan kan sì ń bẹ táwọn olóyìnbó ń pè ní experience, tá à ń pè ní tẹ́jìrìbà. Àwọn ẹni tí wọ́n ti ṣe rí, àdánwò lọ́kàn wọn bẹ̀, kí ni wọ́n ti rí rí, kí ni wọ́n ti rí rí, kò sí láì fi bẹ̀ kéèyàn béèrè, nítorí pé gbogbo àwọn eléyìí náà nínú àwọn àsìbáàbù téèyàn fi rí nǹkan ṣe ni. O fẹ́ tajà, o fẹ́ rajà, o fẹ́ ṣiṣẹ́ kan, a gbọ́ pé lágbájá ti ṣe rí, ẹjẹ́ àlọ́ béèrè ńgbà tẹ́ ẹ ṣe, báwo ló ti rí? Àwa náà ń gbàmọ̀ràn ẹ̀, bó bá dáa tó jẹ́ ni Ọlọ́run, ńgbà táwa ṣe, akọsẹ̀ ń bì, akọsẹ̀ ń bì, ẹ kíyèsí bí, ẹ kíyèsí bí, kẹ́yìn náà má bàa tó kọsẹ̀ ń bẹ̀. Ìyẹn tí ń jẹ́ sábàbí dáadáa láyé, òun náà nìyẹn, tó jẹ́ sí pé irú ọ̀rọ̀ yẹn á wúlò fún ẹni tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ ṣe, yóò wá jẹ́ sábàbí dáadáa tóun òfin ní wá kọsẹ̀ síbi táwọn ẹni ìṣáájú ti ṣubú mọ́. Ọ̀rọ̀ rẹ̀ yóò máa wá di àwòkọ́ṣe Kò ní jẹ́ àwòkọ́gbọ́n, torí pé ẹni tó bá ṣe tó bá ṣubú, ayé ó máa fi tiẹ̀ fi kọ́gbọ́n ni. Àmọ́ ẹni tó bá ṣe tó bá rí ṣe, ayé ó máa fi tiẹ̀ fi kọ́ ṣe ni. Tó Ọlọ́run ọba kó ṣamọ̀nà ẹnì kọ̀ọ̀kan wá ń bẹ̀. Nínú ọ̀nà tá a gbà gbìyànjú lónìí, èyí tó tún pọ̀ jù ni pé ọ̀pọ̀lọpọ̀ tá a rẹ̀ bá dojúkọ wọn, tá a rẹ̀ bá dé, a ọmọ gbọ́ wípé ẹgbẹ́ lọlé aláwo, tá a rẹ̀ bá dé ẹgbẹ́ lọlé dòtò, tá a rẹ̀ bá dé ẹ̀jẹ̀ àmọ́ lówé fún lé, oríṣiríṣiríṣiríṣiríṣi bẹ́ẹ̀. Islam ó jẹ́ àkọ́kọ́ mọ̀ wípé ká ní imani bil qadar, ká ní ìnígbàgbọ́ sí kádàrà, ká sì mọ̀ wípé àkọọ́lẹ̀ Ọlọ́run bẹ lórí wa. Ìjọ tẹ́dà ó ṣàárẹ̀, ó ti ń bẹ nínú ètò rẹ̀ nínú ayé. Kò sí bẹ́ẹ̀ tí ń gbọ́ mi, kò sí olúwa ẹ̀ láyé tí ó sọ wípé kò tẹ́ rẹ̀ òun rí. Tí ọ̀bá rẹ̀ ọrí ṣe bó sùn, bó ọba ti ń sùn òun yẹn náà, odidi odidi àárẹ̀ kan ló mú ọ sùn ló tún fi ń wà láàfíà. Nítorí pé téèyàn bá ti sùn, àárẹ̀ kan ló wà lára ni ó sùn. Nínú sísùn yẹn, ọ̀pọ̀lọpọ̀ àárẹ̀ yóò kó téèyàn ó tún fi jì. Kò sì sí ẹ̀dá náà tí ó mọ̀ bẹ́ẹ̀ láyé tí ó sọ wípé òun ò tẹ̀ ríro kan níṣẹ́jú kan. Bí ò bá rí lónìí, ó ti kọjá sẹ́yìn. Bí ò sì rí kọjá sẹ́yìn, bí ò sì rí lónìí, yóò rí tó bá dọ̀la, nítorí pé tó gbó bá dé, òun náà mọ ibi tí ara kù sí. Ọ̀dà Ìsìláàmù fẹ́ ká bójútó àlàáfíà, ó sì fẹ́ ká bójútó ara ẹni. Ǹjẹ́ alẹ́ wá dúró ti kádàrá pé kádàrá mi ni àárẹ̀ tí ń ṣe mí yẹ fi mí lẹ̀? Ọba Ọlọ́run ti kọ́ pé yóò ṣe mí ni, ẹjẹ́ ó máa ṣe mí ìṣó. Já lọ lédò tó olóhùn ọ̀lọ́. Jẹ́ kí wọ́n lọ ra oògùn wọn fàmásì, olóhùn olò mọ̀gbára lọ́lọ́run orí bẹ́ẹ̀ ni mo dúró sí. Mi ò ní lo ewé, mi ò sì ní lọ sọ́sibítù, ibẹ̀ náà ní ń wà. Ọlọ́run tó dá mi ò ní fi mí lẹ̀. Ìmánì ni Ọlọ́run tó dá ọ kò ní fi ọ́ lẹ̀, ṣùgbọ́n kọ̀kọ̀ fún ọ láti má gbìyànjú. Ìgbìyànjú dáadáa sì ni ìgbìyànjú tó o fẹ́ gbà yìí, nítorí pé Ọlọ́run ọba pàápàá fúnra ara rẹ̀ kò fẹ́ kó o kú o, ṣùgbọ́n kọ̀dọ̀ nǹkan oníyùn kọ̀dàrí ni wípé gbogbo ẹni wá ti wáyé gbẹdọ̀ kú. Tí ó bá síbi, Ọlọ́run náà fẹ́ kánàbí ọmọ gbáyé lọ. Ọlọ́run fẹ́ kánàbí ọmọ gbáyé lọ. Nínú kọ́ Ọlọ́run máa gbáwó kánàbí máa gbáyé lọ, kọ̀dọ̀ òṣèré ni ìyìn tó dùn mọ́ Ọlọ́run ní tọ́lọ́run náà fẹ́ ni. Àmọ́ kánàbí ò kú àti pé gbogbo ẹ̀dá dáadáa kí wọ́n máa kú nítorí ètò míì tó kù lẹ́yìn ikú tá a fẹ́ ṣe, kọ̀dọ̀ nǹkan oníyùn kọ̀dàrí làwọn eléwọ̀n ní jẹ́. Ọ̀dà ara rẹ̀ ọ̀yá, olóòlọ́sibítù, wọ́n ní kí wọ́n ṣe ewé àgbo fún ọ, olóòmu. Kí wọ́n ra oògùn faramasi dòtó wa, olóòmu. Kí wọ́n pe dókítà lé ọlọ́gbà, ọmọ mu mi, ọmọ ṣe kìrá sínú ẹ̀, ọmọ mu, ọmọ mu mi, ọmọ ṣe kìrá sínú ẹ̀, ọmọ mu. Ọ̀dà o, àlàáfíà nìyẹn náà o, ìgbìyànjú ni o. Ṣùgbọ́n nínú ìgbìyànjú náà làwọn èèyàn náà ti tún bá ìgbìyànjú débi pé eléyìí ó lè tètè wò ọ́ sàn ju eléyìí lọ. Eléyìí ìwòsàn yìí yóò tètè, ó tètè bá pàdé ńbẹ. Ẹni tó rí ń fọ́, ó léwé, ó sì lo ewé pẹ̀lú pé ó fi ṣe sábàbí ni. Ewé yẹn kọ́ ní ó fún ọ lálàáfíà. Fàyídà wàyídà màrìtù fàhùwà yẹ̀ṣfíìnì, Ọlọ́run ní máa fúnni ní àlàáfíà. Ó lo ewé láti fi ṣe sábàbí, lọ́wọ́ fi àdúrà fi tì. Àmọ́ pé gbà tá a ti lo ewé yìí, a kò sí fọ ọ̀rọ̀ yẹn ó gbẹ́dọ̀ gbádùn rárá o. Àmélòó mélòó ewé yẹn náà téèyàn ó tún lò tí ó kọjá sálùkìyàmà. Ṣé gbogbo ọmọ tára ọ̀rọ̀ ìyá tí wọ́n sọ wípé ọ̀dà wọ́n paasi omi fún ni o, wọ́n paasi ẹ̀jẹ̀ fún ni o, wọ́n ṣe oríṣiríṣi. Mélòó mélòó ẹlòmíì tó yẹ pé ẹnu pé wọ́n ń ṣe náà ni ó sì tún jáde kúrò láyé sí. Ọ̀dà dókítà gan, ewé tó kọ fẹ́ nìkan tó fi kú, Òun náà lọ́kọ fẹ́nìkan tẹ́lẹ̀ òun fi ṣẹ́kù láyé. Ainal mudawi walimudawa alladhi jalaba dawa aw ba'ahu wa man ishtara. Àtẹni tí ń ta ewé, àtẹni tí ń kọ ewé, àtẹni tí ń lọ rà, àtàwọn tá ń lò, tó bá débi tí ó dé, tí ètò Ọlọ́run bá dé, kàdáwù kọ́ ní kádàrí bá dé níṣojú dókítà báyìí ni àsàrà ìlú ó sì kọjá gbẹ̀gbẹ́ gbogbo wọn ni ó sì mú ẹ̀mí rẹ̀ ní ọmọ mú lọ. Láìpẹ́ yìí ni ìyá tó jọba wọn ní England lọ́hùn lọ jáde kúrò láyé. Ẹ dákun, ṣé owó ni? Ṣé owó ló dín ni? Àbáwọn dókítà tí wọ́n mọṣẹ́, àbáwọn ni kò sí? Rárá, àkọọ́lẹ̀ Ọlọ́run dénú, àkọọ́lẹ̀ Ọlọ́run dénú. Ìyẹn ní ń fún wa ní àlàyé wípé níní ìmánì sí Ọlọ́run, níní ìmánì sí kádàrá, níní ìmánì sí àkọọ́lẹ̀ Ọlọ́run, èyàn kọ́ ní ọ̀wá fasáwàbí tẹ̀dá ó wàá fi sọ yìí pé òun ò ní ṣètọ́jú ara òun. Kó tọ́jú ara rẹ̀, nítorí pé nínú àwọn dọ̀rùrìyàt tí ṣẹ̀ríà pè wá síbẹ̀ nínú mọ̀kọ́sídù ṣẹ̀ríà, a fẹ́ kó o bójútó ẹ̀mí rẹ̀, a fẹ́ kó o bójútó làákàyè rẹ̀, a fẹ́ kó o bójútó ara rẹ̀. Ṣẹ̀ríà pè wá síbẹ̀ o pé ọ̀rọ̀ yẹn o gbọ́dọ̀ mutí kó lè bójútó làákàyè rẹ̀, o sì gbọ́dọ̀ ṣèbàjẹ́ kó lè bójútó àwọn ọmọ tí wọ́n bá wọn sọ̀kalẹ̀ lára rẹ̀. Ọ̀rọ̀ yẹn ni ẹ̀mí rẹ̀ o sì gbọ́dọ̀ bójútó. Làlùkùránì náà tó fi sọ fún wa pé wala tulqu bi aydikum ila tahluka, ẹ má fi ọwọ́ ara yín fi ṣokùnfà ń tẹ́rí pé ó lè kó bá yín. Ọwọ́ ló ń jẹ kí o sí lé, ebi sì ń pa àbó orí nǹkan tó fẹ́ mu, ọwọ́ lọ gbé poison ó mú ọlákọọ́lẹ̀ tòun ní kádàrá tòun lọ́gbà bẹ̀, tó sì rí pé poison ni, tí wọn náà rí pé o léyìí oògùn eku ni, tẹ́kù bá jẹ́ ó lè kú, tó wá gbé tó gbé mi, ayé sìpọ̀ fẹ́ para rẹ nìyẹn. Ṣẹ̀ríà sì lẹ́ẹ̀gbẹ́dọ̀ para yín. Tí ṣẹ̀ríà bá lẹ́ẹ̀gbẹ́dọ̀ para yín, tó o bá di wípé àárẹ̀ mú ọ lọ wá ní o ṣe àdúrà, o fẹ́ lọ sọ́sìpítù, bọ́ ọ bá ṣe àdúrà láàárọ̀ tó rí wípé kinní yẹn ò yí padà tó ń di ọwọ́ ọ̀sán, dìde kó o gbìyànjú ìtọ́jú ara. Dìde kó o gbìyànjú ìtọ́jú ara. Lílọ sọ́sìpítù kìí ṣe pé ọ̀gbára lọ́lọ́run o. Lílọ ọ̀dọ̀ dókítọ̀ kìí ṣe pé ọ̀gbára lọ́lọ́run o. Dókítọ̀ fẹ́ gbìyànjú, àti dókítọ̀ àti oògùn tó fẹ́ kọ àti ìwọ tó fẹ́ lò ó, gbogbo yín yányán ẹ̀ ń bẹ lábẹ́ mahlukot, ẹ̀ ń bẹ lábẹ́ gbọ́dọ̀ náà lọ dá gbogbo yín yányán síbẹ̀. Má wàá wò ó ní wíwò pé tá a bá ti lè rí dókítọ̀ yìí gbogbo nǹkan ṣe, Ọlọ́run ọmọ lòun náà sábàbí. Léyìí tó já sí pé bí kú ò bá tí ì dé ní dókítà àmọ̀ṣẹ́. Ah, dókítà yẹn ó mọṣẹ́ kíṣà níjọ́ téèyàn ò bá tí ì kú lọ́wọ́ rẹ̀. Níjọ́ tó bá ṣiṣẹ́ kan tẹ́mi tá a bá gba ẹ̀mí ẹnìkan lọ́wọ́ ẹ̀, ó rí i pé gbogbo àwọn tó ń dà lọ́bẹ̀ tí wọ́n lọ tó rí, gbogbo wọn ni ó tún sábẹ́ pé ah, ẹnìkan kú lọ́wọ́ ẹ̀ níjẹta o, a'udhu billah, mi ò ní débẹ̀ mà. So kọ́lọ̀ máa gbawọ́ gbogbo wa ṣe dáadáa ni. Ìfaratì kádàrá, ìgbáralé kádàrá àti ìgbáralé àkọọ́lẹ̀ Ọlọ́run kò kọ̀ fúnni láti má lè bójútó àlàáfíà ara ẹni tára ẹni ọ̀bá yá, kò kọ̀ fúnni o. Ká má wàá rí ẹnìkan tí ọba wa sọ yí pé nígbà tára mi ọ̀yá yìí, mo gba kádàrá mi, kádàrá mi ni kí n wà bẹ́ẹ̀. Lára ṣẹ̀ríà kọ̀, ṣẹ̀ríà kọ̀, ṣẹ̀ríà ọ̀fẹ́. Èyẹn ni mọ̀kọ́sídù ṣẹ̀ríà yìí, òun ni ọ̀pọ̀lọpọ̀ àwọn àáfàá ni wọ́n lò nígbà tí kòrónà dé, nípa pé a nígbà tá a rẹ̀ dé o, gbogbo ohun tí ṣẹ̀ríà pé ká ṣe ká ṣe ká ṣe, ẹjẹ́ àwọn síra wọn o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ dá jàmá mọ́sálásí náà dúró. Gbogbo àwọn tí wọ́n yọnu bú àwọn àáfàá, bú àwọn ìmáàmù níjọ́ náà lọ́hùn, Zálíkà mablaguhum minal ilmi ní kéwú ní ọ̀pọ̀. Nígbà tí ọ̀rọ̀ àwọn àáfàá kọ́kọ́ jáde wípé ọ̀dà o, ẹjẹ́ ìdájímọ̀ náà dúró, ẹjẹ́ dáyídì dúró, nítorí pé àárẹ̀ yìí o, wọ́n ní bí èèyàn kan ṣó bá ti gbede, ààrùn èèyàn 10, ààrùn 20 èèyàn, bí gbogbo wa bá wá kú tán níṣẹ́jú kan náà, sọ̀rọ̀ pé wàhálà lọ́jẹ́, sọ̀rọ̀ pé àdánwò lọ́jẹ́. Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹjẹ́ á yẹra títí wọn ó fi rí ìtọ́jú tí kálu tí ó sì fi kò ńlẹ̀. Ìlànà yẹn tí wọ́n là kalẹ̀, a gbẹ́dọ̀ tẹ̀lé ẹ̀ nítorí hifuzu nafsi tí sẹ̀rí àti pàwọ́ láṣẹ rẹ̀. So ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíín gbà náà yóò ní rárá, hadisi yóò lọ sọ pé kóun ó bomú, àyà kùránì yóò lọ sọ pé kóun ó bomú, hadisi kan ò pé kó o bomú, àyà kan ò pé kó o bomú. Ìtìhádì làsìbáàbù ni wọ́n ń pelé yìí. A gbọ́dọ̀ bójútó sábà bí eléyìí, a gbọ́dọ̀ bójútó. Tó a bá fẹ́ kóró àárẹ̀ nì, ṣe báyìí, ṣe báyìí. Ìgbìyànjú ni wọ́n bá débẹ̀, ìgbìyànjú tá a sì rí i pé yóò fúnni ní àlàáfíà ni, tí yóò sì kọlu òfin Ọlọ́run, àyàfi ká ṣe. Bákan náà, fọwọ́ rẹ pẹ̀lú ọṣẹ kó o tó lọ, mọ́ bẹ nìkan lọ́wọ́, mọ́ ṣe mọ́mọ́. Gbogbo eléyìí tó jáde láàrin ni bọ́fẹ́ bọ́yá sí pé àwùjọ ti tún gbàgbé rẹ o. Ọ̀rọ̀ kòrónà ti kó láwùjọ, kálukú ti gbàgbé o. Bóyá lọ́sibítù kọ̀ọ̀kan ni wọ́n gbé rántí ẹ̀ báyìí nísìnyí o, ó ti kó lẹ̀ o. Ṣùgbọ́n gbogbo ìgbìyànjú táwọn àáfàá gbà nígbà yẹn tí wọ́n fi lẹ̀ sọ́tún, tí wọ́n lẹ̀ sósì, ọ̀pọ̀lọpọ̀ àwọn tí kí wú òye èébú ni wọ́n bú àwọn àáfàá yẹn níjọ́ tí kìíní yẹn ṣẹlẹ̀, tí ó sì gbẹ̀rọ̀ rí bẹ́ẹ̀. Sọ pé a gbọ́dọ̀ ní ta'amulu bil asbab, ittihadil asbab laysa min adami tawakkul. Ká ṣàbójútó sábàbí tó lè mú ni gúnlẹ̀ sídìí tá a fẹ́ ṣe, kì í ṣe pé ẹ̀dá ò gbára lọ́lọ́run. Nínú ìgbára lọ́lọ́run, ẹni tó lóun fẹ́ ọmọ, ó gbára lọ́lọ́run, bọ̀tì nínú sábàbí tí ó mú gúnlẹ̀ bẹ́ẹ̀ náà ni pé kó fẹ́yàwó. Tó bá tún fẹ́yàwó kan tí ò bá tún súnmọ́ ìyàwó yẹn láwọn àsìkò tó tún yẹ, kò tún níbi. So gbogbo eléyìí náà, àsìbáàbò sábàbí tí ń gbéra wọn mì, tí ń gbéra wọn mì ní gbogbo ẹ̀, sábàbí tí ń tẹ̀lé ara wọn ni tá a sì gbẹdọ̀ dákẹ́ ń bẹ̀. Wala taqtulu anfusakum inna Allaha kana bikum Rahima. Ká sì tún lọ máa mọ̀ dájú wípé Ọlọ́run bá a lékè ọlá, ó tún sọ fún anú Al-Qur'ani pé ẹ gbẹ́dọ̀ para yín o, ẹ sì gbẹ́dọ̀ ṣokùnfà bẹ́ẹ̀ mi ẹnìkan ó ṣe tọwọ́ ẹnìkan bọ́ nínú yín. Nítorí kíni? Nítorí kẹ́ ẹ lè máa gbáyé. Nítorí kíni? Nítorí kẹ́ ẹ lè wà lálàáfíà. A jẹ́ sí pé wíwá ìwòsàn kò í ṣe wípé àgbára lé kádàrá o. Mímu àgbo kì í ṣe wípé àgbára lé kádàrá o. Gbogbo ohun tá a fẹ́ fi ṣe àgbo yẹn, tó bá ti já sí pé ní ọ̀nà halali ni, nítorí pé Ọlọ́run ọba Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ti jẹ́ ó yé wa nínú ọ̀rọ̀ rẹ̀ pé Ọlọ́run ti sọ fún wa yìí pé inna Allaha lam yanzil dáa illa anzala lahu dawa. Àárẹ̀ kan ò sọ̀kalẹ̀ sórí ayé tọ́lọ́run ò ti fún ní ìwòsàn rẹ̀. Walam yaj'al shifa'akum fima harrama alaykum. Gbogbo ohun tá a ṣe léèwọ̀ fún yín, àfi ìwòsàn yín síbẹ̀ o. So ẹ̀yin tẹ́ ń lọ jẹran ajá tí wọ́n ní ó ń pa kòkòrò lára, àbẹ́yìn tẹ́ ń lọ jẹran ẹlẹ́dẹ̀ tí wọ́n ní yóò máa dín gírẹ́sì kù, yóò fún èèyàn ní gúngún ẹ̀mí, tọ́lọ́run sì ti kọ̀ ká má jẹ ẹlẹ́dẹ̀, tọ́lọ́run ti kọ̀ ká má jajá, tọ́lọ́run ti kọ̀ gbogbo àwọn ẹranko yẹn lóríṣiríṣiríṣi. Gbogbo ẹ̀yin tẹ́ ń lọ mutí, tẹ́ ń sọ yí pé sódàbì ó ń fara ní ẹ̀nẹ́jì, ó ń fara ní fọ́ọ̀sù, àárẹ̀ mẹ́ta ló ní sódàbí ó ṣe tí ó fi kú. Tó bá bẹ̀rẹ̀ sí mú gbogbo ìgbètí rẹ̀, ó bẹ̀rẹ̀ sí yọ. Àwọn èèyàn ní ó ń gba púà bóyá bí oṣù 3 sọ́dún kan. Lẹ́yìn ẹlẹ́ẹ̀kan náà tí ó tún kù tí mú, yọ wá mẹ́gírí yányán, gbogbo ibi tó yọ ẹ̀ tẹ́lẹ̀, gbogbo yọ wá wọnú ju bó ti ṣe wà níjọ́ àkọ́kọ́ lọ. Tó wà lẹ́lẹ́kẹta, inú rẹ̀ ó wá yọ nígbà tí gbogbo ojú rẹ̀ ti wọnú tán, ọ̀tán àlùkìyámọ̀ yánu. Tọ́lọ́run sì ti kọ̀ wípé ká má mú, tọ́lọ́run ti kọ̀ wípé ká má jẹ, tọ́lọ́run ti kọ̀ wípé ká má ṣe. Àwa mùsùlùmí òdodo, ìgbà ìmánì, ìgbà kádàrà kò pé ká má ṣètọ́jú ara ẹni o. Ọgbà kádàrà kò pé kíyàwó rẹ̀ ó lóyún kọ́ wá dúnà pé kò gbọdọ̀ dọ́sípítù títí yóò fi bímọ. Ẹ a ti ń bẹ lọ́wọ́, a ti ń ṣàdúrà fún pẹ̀lú ògo Ọlọ́run, ẹ a ti ń ṣe kìrá fún lójoojúmọ́, ẹ kọ́ máa mú à kọ́ lọ sọ́sípítù.
Wọ́n ṣe fáàsì fún, wọ́n yẹ̀ wò, wọ́n yẹ̀ àláfíà rẹ̀ wò, wọ́n yẹ̀ àláfíà ọmọ rẹ̀ wò. Ọ̀dà ìjọ tí ọba wa bímọ tó rí pé ń rọbí lọ́wọ́, àwọn ẹlòmíràn sọ pé a ti gba kádàrá, máa rọbí ń bẹ̀, yóò bí fúnra ẹ̀. Ó lóko èèyàn lọ́rùn, ó sì rojọ́ wájú Ọlọ́run torí pé ìwọ ló ní sábàbí tó fi ṣekú rẹ̀. Gbìyànjú tiẹ̀ lára ẹ̀ pẹ̀lú kó lọ tọ́jú ẹ̀. Ìtọ́jú tí wọ́n ṣe fún lọ́hùn kìí ṣe ọ̀nà ti haramu. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì, ìyàwó ọmọ rọbí, wọ́n á tún gbé lọ sí ṣọ́ọ̀ṣì, wọ́n á ní kí wọ́n pàtẹ́wọ́ sí lérí kó lè bí rọrùn. Ara ọmọ ọ̀yá, wọ́n ní kí wọ́n gbé lọ sí ṣọ́ọ̀ṣì. Àwọn àfáà míì náà ní kí wọ́n gbé wá, wọ́n á tẹ́ aṣọ funfun sí lórí, wọ́n aláwọn gbàdúrà fún nǹkan kan ò ní ṣe má. Gbogbo eléyìí ìgbìyànjú ni, ṣùgbọ́n kì í ṣe gbìyànjú tó tọ̀nà. Ìgbìyànjú tó tọ̀nà fẹ́ni tára ọ̀yá ni wípé ká gbé lọ sí ilé ìwòsàn, ká máa wá fi àdúrà fi ṣe kíni, ká máa wá fi àdúrà fi tẹ̀lé rẹ̀. Àtàwọn àtẹ̀yìn kọ́ ló máa ṣàlékún àlàáfíà fẹ́ni kọ̀ọ̀kan wa. Ẹ wá rí o, ìgbọràn ó wá sàn jẹ́ burúkú lọ o, gẹ́gẹ́ bí òwe àwọn àgbàlagbà. Ní sẹ̀rí àfin jẹ́ ó yé wa wípé al-wiqayatu khairu minal ilaj. Ká bójú tó àlàáfíà ara ẹni ó dáa ju wípé ká máa wá wá ìwòsàn nígbà tá a rẹ̀ bá dé lọ. Àkọ́kọ́ ìbójútó àlàáfíà òun náà ni wípé gbogbo ohun tó bá jẹ máa abẹ́rẹ́ tó bá yẹ kéèyàn ó gbà, kọ́ ọmọ kékeré ó gbà, ká gbà á fún. Èyí tó bá sì jẹ mọ́ wípé oúnjẹ tí ó bá máa jẹ tá a fi kíyèsí àlàáfíà rẹ̀, ká kíyèsí, ká máa bá ṣàkíyèsí oúnjẹ yìí. Gbogbo ohun tí ó máa mu tá a máa rí lára rẹ̀ tí ó fi lálàáfíà, ká bá bójútó. Láti kékeré lẹ ti fọmọ́lẹ̀ ló ń jajá, láti kékeré lẹ ti filẹ̀ ló ń mutí, ló mu sìgá, ló mu gbó. Àlàáfíà rẹ̀, ara rẹ̀ gan ò ní gbádùn tó bá dàgbà, ọpọlọ rẹ̀ yẹn ò ní ṣiṣẹ́ mọ́ bó ṣe tọ́. So àbílẹ̀ ń filẹ̀ ló ń lọ́ọ́ ṣeré níbi tí ò yẹ kó ti ṣeré, àbílẹ̀ filẹ̀ ló ń lọ́ọ́ gbé àwùjọ tẹ́yìn náà rí pé àwùjọ yìí o, àwùjọ àwọn ọ̀mùtí ni, àwùjọ àwọn ọ̀mùgbó ni, àwùjọ àwọn ọ̀daràn ni. Al-wiqayatu khairu minal ilaj, tètè gbé e kó ń bẹ̀, kó o gbé lọ sáwùjọ tí ó ti ṣoríire, kó o fi bẹ́ẹ̀ lọ́n fi tì. Nítorí kò sí èyí tí ò ní ìdí àdúrà nínú gbogbo ẹ̀. Musa Fíráúnà ẹni Ọlọ́run ni, Musa Jibril Sámìríyù, ẹni tí Fíráúnà tọ́ ó di ànábì, ẹni tí Jibril tọ́ ó di nǹkan mi, Sámìríyù. So gbogbo ẹ̀ ló ní ìdí àdúrà, gbogbo ẹ̀ ló ní ìdí ìbẹ́ lọ́hùn, but kò kọ́ gbìyànjú, kò sì kọ́ sábàbí. So al-wiqayatu khairu minal ilaj, ká wá ìwòsàn kó tó di pa rẹ̀ dé, ká palẹ̀ mọ́ bá rẹ̀ ò ṣe ní ṣe wá, ó lóore ju ká rẹ̀ wá ṣe ni ká ṣẹ̀ṣẹ̀ máa wá wá ìwòsàn lọ. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwọn àfáà tí wọ́n sọ wípé àlàáfíyàtù ma'a ṣukur khairu mina sabri ma'a al-ibtila. Àlàáfíyàtù ma'a ṣukur khairu mina sabri ma'a al-ibtila. Kéèyàn máa bẹ lálàáfíà lẹ́ni tí ń dúpẹ́, ó lóore ju kéèyàn máa ṣe sùúrù ní dùbúlẹ̀ àárẹ̀ lọ. Kò rí jẹ kò rí mu, àmọ́ wà lálàáfíà, ó sì ń lọ ń bọ̀. Ó lóore ju fún kó wá wà ní dùbúlẹ̀ àárẹ̀ kó wá sọ pé à ń fi sùúrù yèrè àárẹ̀ yìí. Òun ní káàárẹ̀ ò tó dé ní ká ti dí gàgá ẹ̀. Àwọn ọ̀nà tá a gbà dí gàgá ẹ̀, gbogbo àwọn nǹkan tí ìmọ̀ ọ̀làjú tó gbé jáde fún wa lónìí níbi ìwòsàn, àfi ká tẹ̀lé ẹ̀. Bàbá àtìyá tí wọ́n jẹ́ ní Ọlọ́run, tí wọ́n láwọn ní imanu bil qadar, lálẹ́ wọ́n wá ṣí fèrèsé, wọ́n ṣí wíńdò ńlẹ̀, wọ́n ṣílẹ̀kùn ńlẹ̀, àwọn ọmọ ò sí lábẹ́ àmúdọ́, àwọn ọmọ ò sí kí wọn ò tan kinní kan, wọn ò ra fítọ́ọ̀sì kí wọ́n fẹ́ sínú ilé, wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run wàlí imanu bil qadar, nǹkan kan ò ní í ṣe wọ́n. Wọ́n ṣí gbogbo wíńdò ńlẹ̀, wọ́n wọlé, wọ́n lọ sùn. Ṣé ẹ pé ẹ̀fọn ó jẹ àwọn ọmọ yẹn? Bẹ́ẹ̀fọn bá ti jẹ wọ́n, àárẹ̀ ń bọ̀ nù, àárẹ̀ ń bọ̀ nù. Kó o sì ti gbogbo wíńdò yẹn tẹ́lẹ̀, kó o fẹ́ fítọ́ọ̀sì sínú ilé, kó o wá kó gbogbo wọn sábẹ́ àmúdọ́, o ti gbìyànjú tọ́tọ̀nà.
Ìgbìyànjú tó tọ̀nà òun ló ti gbà nù. Èyí tó kù àfi ilẹ̀ fọlọ́. Bọ́lọ́run bá ti wá mú wá, ìwọ náà ọmọ mọ̀ wípé ah, àmúwá Ọlọ́run lélẹ́yìí, Ọlọ́run ọba o, má fi jẹ mí níyà, má fi ní mi lára, bá mi káàkó. Ìfọ̀kànbalẹ̀ ó wà fún ọ̀nà. Arákùnrin èyí tí ó lọ tú ràkúnmí rẹ̀ lẹ̀ tó wá wá sọ́dọ̀ ànábì, tánàbí wa ń béèrè lọ́wọ́ rẹ̀ pé ràkúnmí rẹ̀ ń kọ́? Ó ní mo fi sínú oko lọ́hùn, Ọlọ́run ọba bá mi dáàbò bò. Ànábì ní káyì, Ọlọ́run ọba ó dáàbò bò, padà lọ́ọ́ so mọ́lẹ̀ náà, kọ́kọ́ lọ́ọ́ so mọ́lẹ̀, tó bá ti so mọ́lẹ̀ máa bọ̀ wá kó wá fi ilẹ̀ bá wọn. Ẹ̀kọ́ wo la mú bẹ́ẹ̀? Ẹ̀kọ́ tá a mú bẹ́ẹ̀ ni pé kọ́kọ́ gbìyànjú. Ẹni tó ra kẹ̀kẹ́ tó délé tó fi sẹ́nu ọ̀nà pọ̀táì, tó wọlé tó lọ sùn, tó lọ́lọ́wọ́n ọba òun ṣọ tílẹ̀ ó fi mọ́ nírú gbòòrò Kútọ́nù yìí àbí nírú gbòòrò Àjàṣẹ́ yìí, ìyẹn lè ra kẹ̀kẹ́ dàyẹ́ǹgì àbí kẹ̀kẹ́ àójù kọ́ wá garí ẹ̀ sẹ́nu pọ̀táì, kọ́ wọlé kọ́ lọ sùn, kó ní mo ti fi ṣọ́ lọ́hùn. Ẹni tó gbé tiẹ̀ sínú yàrá gan, tó so ní ṣẹ́ẹ̀nì, tó so mọ́ lì, tó so mọ́ gbogbo ẹ̀, wọ́n wọlé lẹ́gbẹ̀ẹ́, wọ́n gbé e lọ ká tó wá sọ. Ẹ mọ̀ pé ẹni tó fi tiẹ̀ síta, ó ti ràn àwọn èèyàn lọ́wọ́. Á gbìyànjú lórí gbogbo nǹkan rẹ̀, á gbìyànjú, ẹ̀dá ó gbìyànjú lórí gbogbo ẹ̀ ni. Nídìí eléyìí, àwa mùsùlùmí, ká wá ìwòsàn káàárẹ̀ ò tó dé, ọ̀nà ṣẹ̀ríà ní tí ṣẹ̀ríà fọwọ́ sí o. Bá a bá sì wò ọ̀nà yẹn ni gbogbo àwọn bàbá wa láyé ìjẹta ni wọ́n tẹ̀lé. Àwa la dénú àwùjọ kan lónìí la di ọ̀lẹ, torí pé láyé ìjẹta lọ́dọ̀ àwọn àgbàlagbà, bílẹ̀ bá ti mọ́, gbogbo ilé, gbogbo ọmọ tí ń gbénú ilé ẹ̀ ni wọ́n lágbo tí wọ́n mú. Èyí tí ìṣàgbọ́ wọn ó ṣe ewé yẹn lórí iná gidi, tó yẹ sí pé ọmọ kọ̀ọ̀kan mọ̀ mú bíi tíì báyìí. Kò sí yẹn mọ́ lónìí. Tíì ní gbogbo wa mu, tíì làwọn ọmọ wa mu pẹ̀lú búrẹ́dì. Bílẹ̀ bá ti mọ́, oní búrẹ́dì ti ń bọ̀ àti mọ iye tààrà, wọn ó sì ti fi mayonnaise sínú ẹ̀ àbí gbogbo yamayama tá à ń fi sí i láti fi sí i. Òun làwọn ọmọ mu, òun làwọn ọmọ jẹ. Kò tún sí ewé yẹn mọ́. Tó sì já sí pé gbogbo àwọn ewé yẹn tí ń bẹ lóko, tí ń bẹ lóko, táwọn bàbá yẹn bá ti ṣà á papọ̀, tí wọ́n kó ewé yẹn pọ̀, tí wọ́n fọ̀ ọ́, tí wọ́n sè é, tọmọ bá mú láàárọ̀ láàárọ̀, yóò máa tọ ìdọ̀tí kò lára, yóò máa tọ àárẹ̀ kò lára, lọ́wọ́ àjẹsí pé egungun àwọn ọmọ yẹn yóò le dáadáa, ara àwọn ọmọ yẹn yóò le dáadáa, wọn ó lè wúlò fúnra wọn, wọn ó wúlò fáwùjọ, wọn ó wúlò fórílẹ̀-èdè. Ṣùgbọ́n lónìí ẹnìkan ò ṣe bẹ́ẹ̀ mọ́. Ní gbogbo àwọn ọmọ gan fi di ni wọ́n fi di ọbẹ̀ yọ̀, ọbẹ̀ yọ̀ ni wọ́n dà mọ́ni lọ́wọ́. Ọkùnrin òun kò ọkùnrin kò wá dáadáa, obìnrin náà kò sí lórí ọwọ́ tó yẹ, wọn ò ṣe é ránṣẹ́. Nítorí kíni? Nítorí pé wọn ò sí lórí ọwọ́ tó yẹ. Nídìí eléyìí, ẹ dákun torí Ọlọ́run, Islam kọ̀kọ̀ fúnni láti wá ìwòsàn o, ká wá ìwòsàn gbójú ọ̀nà Ọlọ́run. Eléyìí ló wá dáa jù. Kódà gbogbo àfáà èyí tí ó bá yẹ sí pé bóyá àfáà ò ní à ń yẹṣẹ́ wò, kọ́ lọ kọ́ ìwòsàn. Ìwòsàn sì kù láwọn oko, ó kù lóko àwọn bàbá wa lọ́hùn. Àwọn ìwòsàn inú rírun, àárẹ̀ ẹ̀yìn, àárẹ̀ apá, àárẹ̀ ọmọ kékeré, àárẹ̀ àgbàlagbà, láwọn ewé téèyàn ó tètè lò kíákíá tí gbogbo ẹ̀ ọba mu, kéèyàn lọ kọ́ kó máa lò ó. Bá bá lo eléyàn tí ó bá fún ní nǹkan kan bẹ̀, báríkà rẹ̀ ó lóore ju fún ju gbogbo èyí tí ó káàkiri jákujàku yìí lọ. Afọlá Ọlọ́run fi bẹ́ẹ̀ Ọlọ́run, àfi agbára rẹ̀ àti àánú rẹ̀ àti ògo rẹ̀ àfi bẹ́ẹ̀. Ọlọ́run ṣàlékún àlàáfíà fẹ́ni kọ̀ọ̀kan wa, Ọlọ́run ṣàlékún ìmánì wa, Ọlọ́run gbàdúrà wa, Ọlọ́run má fi wálẹ̀, Ọlọ́run má kánjú pa wá o. Gbogbo ìṣòro wa nínú ayé, Ọlọ́run sọ di ìrọ̀rùn fẹ́ni kọ̀ọ̀kan wa o. Gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ wa náà, Ọlọ́run má fara níyìn, Ọlọ́run má dààmú wa, Ọlọ́run má dààmú gbogbo wa, má dààmú ẹ̀yin náà, má dààmú àwa náà o. Ká lọ́ máa mọ̀ dájú wípé gbogbo àárẹ̀ tí ń bẹ láyé ló ní ìwòsàn rẹ̀ nínú Al-Qur'an, illa al-maut, àyàfi ikú nìkan. Tí ikú bá dé, àti dókítọ̀ àti gbogbo ìgbìyànjú, gbogbo ẹ̀ ní ó dòfo. Ọlọ́run ọba o, gbogbo àwọn tó ti kọ́ ẹsẹ̀ kíámà, Ọlọ́run yọ́nú sí wọn o. Àwọn tí wọ́n kù àtàwọn náà tá a kù, Ọlọ́run jẹ́ àmọ́ bẹ dáadáa. Èyí tí ẹ tún gbọ́ nú ọ̀rọ̀ Ọlọ́run yìí, Ọlọ́run ọba o, jẹ́ ó ṣe gbogbo aláǹfààní o. Ká fọkànbalẹ̀ sínú ètò ìgbésí ayé, ká sì dúró ti Ọlọ́run. Sunna TV Yorùbá kò ní bàjẹ́ o. Gbogbo àwọn aṣáájú bẹ̀, nǹkan kan ò ní ṣe yín o. Gbogbo ẹ̀yin oní kámẹ́rà, Ọlọ́run ní faburú ṣe gbogbo ẹ̀yin náà o. Orí yín ọmọ lékún o. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Subhana rabbika rabbil izzati amma yasifun. Wassalamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر. لا إله ولله